Message mo wá sí lónìí lákọ̀ọ́kọ́.
Mo gbọ́ fídíò kan lọ́sàn-án yìí, mi lè jẹun. Ah ah, pèsè ìbàjẹ́ ànábì ló pọ̀ tó báyìí, ìbàjẹ́ Islam ló pọ̀ tó báyìí. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ìgbésẹ̀ tí mo gbé níjọ́sí, ó ṣe déédéé tí Qur'an sọ. Tí mo lọ bá arákùnrin yẹn, ó ṣe déédéé tí Qur'an sọ ni o. Ìgbà tó lọ́n fẹ́ rán Musa, tó fẹ́ rán sí.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Sheikh Akeugba Gold. Mo tún wá ṣàlàyé àwọn kan tí àwọn náà tán ń retí látọ̀dọ̀ wa. Mo sì wá dúpẹ́ lọ́wọ́ wọn torí pé mo respect Sheikh Akeugba Gold gan. Láti ẹ̀rí pé lẹ́gbàá mi sọ message wọn láti mo sọ pé irú èèyàn báyìí, kò sọ̀rọ̀ tí mo lè ṣe tán lè ṣe tí mo lè fi bú wọn mọ́. Mo sọ pé a Sheikh Akeugba Gold, kò sọ̀rọ̀ tí wọ́n lè ṣe tí wọ́n lè fi bú wọn mọ́. Kẹ́sì wa mọ̀ wò, mo fọlọ́run ṣẹlẹ́rìí, Sheikh Akeugba Gold ò sí lára àwọn alákatakítí tá a fẹ́ bàjẹ́ tí message wa ń bá wí. Táwọn àwọn mùsùlùmí tí message wa ń bá wí, àwọn alákatakítí ni. Káyọ̀ pé Sheikh Akeugba Gold gẹ́gẹ́ fúnra wọn, ọ̀pọ̀lọpọ̀ lọ mùsùlùmí ò gbà fún wọn, wọn ò gbà fún Sheikh Akeugba Gold torí wípé kálọ̀ message Sheikh Akeugba Gold láti ilẹ̀, bí kò sọ̀rọ̀ nípa technology, bóyá o ṣe mú Islam, kí wọ́n sọ̀rọ̀ tí yóò fi fọ́ Christian, tí yóò fi oúnjẹ ṣe, tí yóò fọ́ Muslim. Ẹ máa wá Akeugba Gold, yóò sọ̀rọ̀ tí yóò fi fọ́, yóò sọ̀rọ̀ technology in biology tí yóò fi fọ́ Muslim, yóò fọ́ Christian, yóò fọ́ oúnjẹ ṣe. Bàbá alákàtà kí là ń bá wí, àwọn fẹ́ kí Sheikh Akeugba Gold kó máa sọ̀rọ̀ tí ó mọ̀ fífọ́ Islam nìkan. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ní gangan nìyẹn. So Sheikh Akeugba Gold ò sí lára àwọn alákatakítí tá à ń bá wí, torí pé Sheikh Akeugba Gold ò kì í, ẹ lọ wo lecture bàbá yẹn, kò kì í bú oníṣẹ̀ṣe. Akeugba Gold ò kì í bú oníṣẹ̀ṣe. Mo rẹ̀ sọ last program mi pé Akeugba Gold ó ti kú lára àwọn tí mo lè bú. So program tó wá ṣe, ihun tó dùn wọ́n, èmi ó number one tó kọ́kọ́ dùn wọ́n lélẹ̀. Nígbà tí a pàdé nínú àwẹ̀ tí àwa ya tèmi àti wọn, àwọn náà ló ní ká ya fọ́tò, pé ká ya fọ́tò kí a post ẹ̀ káwọn èèyàn rí pé ìfẹ́ la fi ń ṣe ilé ayé, wípé ìjà ògbó adébìyẹ kan àdèyà fọ́tò, a post ẹ̀. Program yẹn tí mo post yẹn, kí n kọ́kọ́ ṣàlàyé ẹ̀. Ẹ rí i pé mi ò ṣe láti ìbínú program yẹn náà, mo sọ pé Akeugba Gold kó làwọn ara wọn tí mo àti ẹ̀ fẹnu ṣáta, torí pé mi náà, torí pé mo mọ̀ pé Akeugba Gold ò sí lára àwọn oní akatakítí. Ẹ rí i pé program yẹn a ṣe láti tàkùbọ̀ Akeugba Gold àkọ́ nìyẹn. Even nígbà tí mo ṣe program yẹn, mo sọ wípé ibi tí bàtà Akeugba Gold ti pàdé, wípé sọ lẹ́kù lẹ́jà ni. Tẹ́ bá lọ́tí ẹ̀yin lẹ́sọ̀ lẹ́yìn ká máa jẹ́ yẹn pé bàbá ò wá ra lẹ́kù lẹ́jà o.
Bàbá ń lo agbo wá sí.
Bàbá ń lo agbo wá sí ni o. Ẹ̀rí pé message yẹn mo fi pọ́n Akeugba Gold ni, mo fi yọ́kò lára àwọn alákatakítí ni pé bàbá ń lo agbo wá sí ni o. Even ọ̀rọ̀ yẹn ká lè rí rárá débi pé a tún gbóyìn Akeugba Gold débi wípé ó tún fún wa lówó pé àyájá ya fọ́tò. Nítòótọ́ ń jọ náà, Akeugba Gold tẹ̀lé mọ́ yọjú gan kó ní yẹ́sì ọmọ yẹn, ẹ lọ discipline ẹ, ó yẹ lọ lù tẹ́ máa ṣerú yẹn náà ní ìsìn báyìí. Irú àwa tá a ti gbé message dání tẹ́lẹ̀, wọ́n tún fi, àwọn yóò tún fi yọ ọ̀rọ̀ kìkì, yóò tún fi kàn náà ni pé ah, ṣe ẹ̀rí àyìn táwọn mùsùlùmí ṣe ni a ti sọ pé kíníkan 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 tẹ́lẹ̀, wípé ó dàbí ìgbà tó wọ́n ń pè yẹn lólè, ó tún wá ń gbọ́ mẹ́rin jù. But ní tó wá dún Akeugba Gold ní tọ́jà lára ọ̀kọ́ ni wípé Akeugba Gold sí lára àwọn alákatakítí tó yẹ pé pọ̀lọpọ̀ Christian mọ̀, tá pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe mi gan mọ̀ pé promise ara mi pé mi ní bá Akeugba Gold. Ní tó wá dún Akeugba Gold rèé, wọ́n sọ pé program yẹn wípé after ìgbà tí bàbá Muyideen Àjàní Bello tí program tí wọ́n ṣẹlẹ̀, tí wọ́n bá àwọn àfọwájẹ tán bú tán ní kó lọ kó fádànù, wọ́n ní pé àwọn èèyàn rò pé after ìgbà yẹn làwọn àti Akeugba Gold gbà pàdé.
Mo bá gbé ìgbésẹ̀, ẹ má ṣe bú mi o. Mo ti ṣe rere síwájú, wọ́n wá pè mí lómùgọ̀. Ẹ má bú mi, tèmi náà bá wùwà ọlọ́gbọ́n o.
Allah.
Ládùúrú àbùkù tí mo fara kó lára ọ̀rọ̀ fídíò yẹn. Fídíò yẹn kì í ṣe pé wọ́n àṣẹ̀ṣẹ̀ ṣe. Ramadan 10 ni mo lọ ṣe wáàsí ní Mọ̀lété, ni mo bá òun níbi títí ń ra orí eku eré ẹja.
Wípé wọ́n á pa wọ́n sí àárín, wọ́n á máa wọn sáàrin pé ẹni tó jọ́ta Islam ló ń bá ṣe. Tó dùn wọ́n nìyẹn. Èmi sì wàá ṣe fídíò Ní ṣe pé kí n pa Akéwùgbà Gold lé, torí pé inú àwẹ̀ náà nìkan tí pẹ́ gbogbo ìgbà yẹn, gbogbo ṣe bí inú àwẹ̀ tó lọ yìí ni àwọn náà tó ní 10th of Ramadan, inú àwẹ̀ tó lọ yìí náà ni tí bàbá Muyideen náà tó ṣẹlẹ̀, inú àwẹ̀ náà ni, àbí inú àwẹ̀ náà ni déètì lókè yàtọ̀ síra wọn. Táyé pé tòótọ́ Akéwùgbà Gold jẹ́ alákatakítí, ó wà láwọn alákatakítí tá à ń bá wí, tá à ń sọ̀rọ̀ sí ni. Irú ọjọ́ yẹn, wo àwọn bọ́ọ̀sì tán jọ wà, wú wọn, wọ́n lè ní ọ̀yá ẹ lọ ẹ lọ́mọ lùwọ̀ bọ́ yẹn. Pé èèyàn tiẹ̀ lè èèyàn lè mí ọmọdé lè kú, èmi kì í ṣe bẹ́ẹ̀ mú sọ̀lọ̀.
Ṣùgbọ́n a ní intention àti post.
Ṣùgbọ́n àwa ò ní intention wípé a fẹ́ fi pàkẹ́pàkẹ́ lórí kọjẹ́ bí ṣe pé nígbà tí ọ̀rọ̀ yẹn lọ rìn rìn rìn, even àdìsẹ́ tí a ti post fídíò yẹn rárá, ẹni pé ká tó post ẹ̀ bẹ́ẹ̀ bí after bí 7 or 10 days la tó post ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yẹn lọ rìn rìn, táwọn yẹn wá ń kó gbogbo mùsùlùmí kọ́ pé à gbogbo wọn náà wọn ò lálàáfíà, gbogbo wọn náà wọn ò lálàáfíà. Mo wá fi mú fídíò yẹn wá pé à Akéwùgbà Gold, ẹjẹ́ ayọ́kò láàrin wọn. Mo wá fi fídíò yẹn, mo wá fi ya Akéwùgbà Gold wípé à abá agbẹnibi fẹ́ sọ wá sí fáwọn alágbo wọ́n pé wọ́n bá àyà fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀, àwọn ló tún wá bá wa, àbí bẹ́ẹ̀ náà kọ́ ẹ sọ, a ní wọ́n tún fún wa lówó. Ṣé a máa fẹ́ báyàn jẹ́ sáà tó sọ débi pé ó tún fún wa lówó wípé ẹ fi ṣe transport, àbí ṣé tèmi máa fẹ́ báyàn jẹ́ yóò tún máa yìn débi pé ó fún yàn lówó? Lára fídíò táwa wá ṣe, àwọn kan lọ́dọ̀ tiwa náà wọ́n tún wá gbà fún Akéwùgbà Gold látara wa. Yẹ̀sọ́ fún Akéwùgbà Gold nìyẹn pé fídíò yẹn pé ìgbà tó nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìgbà tí mo post ẹ̀, but inú àwẹ̀ lọ́rọ̀ ṣẹlẹ̀, inú àwẹ̀ náà mo post ẹ̀, but fídíò tí èmi àti Akéwùgbà Gold lọ́kọ́ ṣẹlẹ̀. But gbogbo pé wọ́n ní mo bú Akéwùgbà Gold, mo ti bú Akéwùgbà Gold rí nígbà tó ní ọmọ tó sọkùrọ̀ àdé àwọn oníkankan ṣe fún ṣe bí yẹn ṣẹlẹ̀ ṣe mo ti bá Akéwùgbà Gold sẹ́yìn, àbí ṣé mi ti bú sẹ́yìn ni tó sì wá padà rí mi, tó wá wù ọmọlúwàbí tí ó retaliate, wù ọmọlúwàbí yẹn lè má fi gbogbo ayé wípé ẹni yìí kì í sara wọn.
tí ó rẹ̀ retaliate,
Akéwùgbà Gold náà sì sara wọn, wọ́n kẹfẹ́ mú mara wọn ni. Mùsùlùmí ní gbogbo yín jẹ́ náà tó tọ́, but àwọn alákatakítí tá à ń bá sọ̀rọ̀ kó Akéwùgbà Gold òsínú wọn. Akéwùgbà Gold tí ó ṣe wá sí, tí Kristian fẹ́ gbọ́, tí mùsùlùmí fẹ́ gbọ́, táláwo fẹ́ gbọ́, ìgbà tí ò ní bú kankan nu wọn, tó wá fẹ́ sí wá sí, yóò sọ nípa technology, yóò àmọ́ mùsùlùmí wọlé, yóò mú technology wọlé, bóyá sí wá sí tiẹ̀ nìyẹn. Wọ́n tẹ́ kọ́dọ̀ tèmi lọ sọ́dọ̀ Akéwùgbà Gold níjọ́ tí wọ́n pera wọn tó yẹ pé ọmọ tó sùn Kùránì ó yẹ ká sí gbá ká sàwo kéèké, bóyá èèyàn ní àtàkì ìṣẹ̀ṣe màkàn àwọn ẹgbẹ́ ya ẹja ẹja bu ẹja bu ẹja bu ẹja bu nàbà tó kun Akéwùgbà Gold nìyẹn. But post fídíò tèmi post nípa Akéwùgbà Gold, èmi fi pa Akéwùgbà Gold lé ni. Ó dẹ̀ wá kámílá pé wọ́n wá mẹ́rin mẹ́sẹ̀ pé wọ́n pa àwọn sáà ni. Ó kẹ̀ ń sìn definitely ẹ wá máa wo, but ọ̀rọ̀ tẹ́ ẹ tún wá sọ tó dùn mí ni wípé ẹ wọ́n wá pè yín nígbà tí wọ́n wá pé Akéwùgbà Gold, wọ́n wá sọ Akéwùgbà Gold pé ẹ ẹ ó dójú tà wọ́, ó ṣe kíníkan kíníkan kíníkan. Ẹ̀yin náà wá padà regret wípé ẹ bá mi yà fọ́tò, wípé ẹ regret yẹn ló dùn mí. Ẹ regret pé ẹ pàdé mi, pé ẹ wù ọmọlúwàbí pẹ̀lú mi. Yín tó dùn mí gan nìyẹn. Tí wọ́n lè sọ́n tòótọ́ bọ̀, ó yẹ kẹ́yìn rí pé normal thing bó ṣe yẹ kó rí lẹ ṣéun. Ok, ká ní jọ́nà ẹ wá ẹ bá ṣe rí mi, ẹ mọ̀ lu, ẹ mọ̀ lu, ẹ da gbogbo ẹ̀rú. Ṣé ẹ fi gbà súná burú ni àbẹ́ fi gbà súná rẹ̀? Ní tẹ́ ẹ ṣéun, tẹ́mi ò fi lóyìí kìsì ni àbí yóò fi downgrade tèmi? Nítòótọ́ mo lè ń di o, ṣùgbọ́n yóò lókìkí sí ni, ṣùgbọ́n yóò bọ́kọ̀ tí yín jẹ́ ni. Nípa pé wá wù ọmọlúwàbí, pé wù ọ dáadáa, ẹ tún wá regret lé lórí. Ṣé ìyẹn tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe ni pé bẹ́ẹ̀ ṣe rí ìta lọ́lọ́run kẹ́ ẹ wù àjàgídíjàgan gbogbogbogbogbò, ẹlù ẹlù ẹlù. Ní táwọn yẹn expect ẹ ṣe nìyẹn. Ní tí wọ́n expect kẹ́ ẹ ṣe, ẹ̀yin ò ṣe dájúdájú. Ní táwọn bẹ́ẹ̀ expect kẹ́ ẹ ṣe wọn, irú Islam táwọn practice ni wípé ìta lọ́lọ́run ẹ bá ya fọ́tò tó yẹ kí ẹ bàbá Muyideen Àjàní Bello lórí mi. Ṣé bàbá Muyideen sọ pé yá ta lọ́lọ́run, ó yá ẹ lọ́mọ ìlú ni? Àbí kó jẹ́ pé èèkan náà yẹn àfa ńláńlá ilẹ̀ rí mi, ṣé yóò ní ọmọ yẹn lọ́mọ ìlú ni? Ẹ kàn sọ ká pé kò tẹ̀sẹ̀ yìí gẹ́lẹ́ wàásù yẹn. Èwo lórí nínú àwọn àfa ńláńlá pẹ̀lú orúkọ tí wọ́n ní kọ́ pé àwọn ọmọ yẹn lọ́mọ ìlú? Ṣé àwọn àfa ńláńlá yẹn, ṣé violence wọn àfi máa ròyìn Islam fáwọn èèyàn táwọn yóò sì gbà lọ́wọ́ wọn? Sórí ìtẹ́ sọ ní pé ìjọ yẹn, àwọn tó wà lè wá sí wọn tó 10, 5,000 to 10,000, àwọn tó wà tọ́lẹ̀ yín gẹ́ tó 10.
Àwọn ọmọ tí mo kó lẹ́yìn bọ́ ṣe rí, wọ́n fẹ́ bọ́ sílẹ̀ pé káwọn bẹ̀rẹ̀ sí lù. Bọ́ ọ bá lò ká lù ó lọ́wọ́, ó lè lo fúnjú ẹyọ ẹnìkan lọ tí wọ́n fi dagi bọ̀ ẹ̀. Èèyàn mẹ́rin lọ fẹ́ fò ká lù ó lù. Àwọn tí wọ́n tẹ̀lé mi jọ̀jà more than 10. Mo rí pé káwọn ọmọ yìí ọmọ dáná sí mi lọ́rùn, àti pàníyàn ìfẹ́ ni mo ní. Mo sì sáré bọ́ọ̀lẹ̀. Èmi ni mo wá bá ẹ̀, kì í ṣe pé inú ilé ẹ̀ mo pàdé ẹ̀ bí o ti ń rajà ni.
Àwọn tí wọ́n ń gbọ́, tí wọ́n ń dúró dè wá, tí wọ́n fẹ́ gbọ́ wá sí, tí wọ́n ń wò wá lọ́ọ̀kan, wọ́n kéré, wọn gbọ́dọ̀ mọ́tò 5,000 or 10,000 yẹn tí wọ́n ń wò wá lọ́ọ̀kan, including ààrẹ mùsùlùmí of Yorùbá land. Mo fi gbogbo wọn sílẹ̀ lọ́ọ̀kan. Wọ́n ń wò pé àfáà tí ó ṣe wá sí ló dúró òun, kí ló tó dá dúró ń bẹ̀ yẹn? Mo sì bọ́ sẹ́gbẹ̀ẹ́, mo sì fà ẹ́ mọ́ra. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn.
Tẹ́ bá sọ pé ọmọ yẹn ẹ lọ lù, ṣé n tá à ń sọ, ṣé bí ìgbà tẹ́ kàṣàpẹ́rẹ́ sí n tá à ń sọ ni pé oníjàgídíjàgan gbogbo wọn bọ̀, torí pé message tí ìwà tí yẹn àwa fi yín wé number two tó tún wá dùn yín ni pé wọ́n ní a fi yín wé Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà tá a fi yín wé yẹn gidi ni ẹ tẹ̀mí yín pé ó jẹ́ yẹn gidi sẹ́mi jù nínú jù nìyẹn. Ẹ lè sọ pé Ọ̀rúnmìlà, gbogbo ibi tí Ọ̀rúnmìlà bá dé, ètùtù bí ló ṣe da, bí ló ṣe da, bí ló ṣe da, bí ló ṣe tò. Ẹ lọ gbọ́ bàbá agbẹ́kagbé òde ẹni dààmú ẹjọ́ tí wọ́n lọ gbọ́ tọ̀rúnmìlà. Gbogbo tó wà lẹ́yìn bàbá ta, Ọ̀rúnmìlà ló ń gbé fátó tẹ gbogbo ẹ̀dọ́ táwọn pé ìlú kan dàrú, ètùtù bí ló ṣe tò l'Ọ̀rúnmìlà mọ́ wá, bí ló ṣe tò. Kò sí ìtọ́rùnmìlà dé tọ́rùnmìlà ò tò. Bí ló bá dàrú tó ti ń bọ̀ láti bí ọgbọ́n ọdún, tọ́rùnmìlà bá débẹ̀ lónìí yóò tò. Mo wá fi yín wọ́ Ọ̀rúnmìlà. Àwọn ọmọ kan wá jáde sọ̀rọ̀ láìpẹ́ yá bàbá abẹ́rẹ́ wọ́n pè Ọlọ́runmìlà nígbà tó pé àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ fàṣẹ sí ẹni tí inú mi dùn jù tí mo rí pé kò sí ibi tó dé tí ó tò ní pé ẹ dénú bodè níjọ́ yẹn, ibẹ̀ sì tò. Gbogbo àwọn tó sì ń ṣe kínní, gbogbo wọn sì dákẹ́, gbogbo ẹ̀ tó. Mo á fi ń wé ẹni tí máa ń wọ̀lú tí ìlú máa ń tò. Táyé kò sílùú tí Ọ̀rúnmìlà wọ̀ tí ó tòrò rí. Ìlú ọ̀run tí Ọ̀rúnmìlà bá wọ̀ tí wọn bá rí jẹ́ bẹ́ẹ̀, wọ́n mọ̀ rí jẹ. Ìlú tí Ọ̀rúnmìlà bá wọ̀ tí wọn bá rí mẹ́rin tá gbónú bí wà kéwẹ́rẹ́, wọ́n mọ̀ kéwẹ́rẹ́, yóò mọ̀ kéwẹ́rẹ́. Ìlú tí Ọ̀rúnmìlà bá rọ̀, bàbá bàbá àgbà gbọmìnirègùn tó bá wọ̀, tí àgàn bá tọwọ́ àlàbòsùn, wọ́n mọ̀ tọwọ́ àlàbòsùn. Ìlú tí Ọ̀rúnmìlà bá gbẹ̀rẹ̀gùn bá wọ̀ tó bá ń dàrú, ẹ̀rọ wọ bẹ̀ ni. Ẹ wá dúró èèyàn tí tó pàtàkì sí mi tí mo fi yín wé, táwọn kan wá sọ pé wọ́n fi Ọ̀rúnmìlà. Ǹjẹ́ ẹni káfà kọ́kọ́ jáde kó wá sọ iṣẹ́ kan tí ní pé sọ́ọ̀rọ̀ Ọ̀rúnmìlà tó gbọ́, kó wá sọ kankan tí Ọ̀rúnmìlà ṣe tó tí ọ̀dà? Kò sẹ́ni kankan tó lè sọ ìhìn rírí, n ò sọ rí ipò Ọ̀rúnmìlà ṣe nǹkan tí ọ̀dà, n ò sọ rí. Ẹnìkan pé ló sọ̀rọ̀ tí ọ̀dà pa Ọ̀rúnmìlà, èèyàn ní ẹ̀mí àwò tó ní àti Ọ̀rúnmìlà gan wá sí gbà ń wò, èèyàn ẹ̀ sì ṣe tí ọ̀dà. Bóyá pé Ọ̀rúnmìlà tó ń sọ yẹn, ìyẹn kàn bọ́ Ọ̀rúnmìlà jorúkọ ni ẹni yẹn. So ó ní òun ló fà á, torí àwọn obìnrin kan wà tẹ́tẹ́ kí ayọ̀ kí ẹ tí bá sọ̀rọ̀ débẹ̀ yẹ kí ayọ̀ dẹ̀ lè ẹ fi sọ wípé lẹ fi sọ wípé ṣebí Ṣàngó, wípé Ṣàngó kan wà tó máa ń mú jẹ. Ṣàngó irúnmọlẹ̀ wà, Ṣàngó òòṣà wà. Ṣàngó irúnmọlẹ̀ làwọn ètò ọkọ̀rọ̀ wà tó ti wá tipẹ́tipẹ́. Àwọn òòṣà làwọn tó rí ṣàdá tó ń bá Ṣàngó jó kọ, ó yàtọ̀ síra wọn. So àwọn sórí ètò àyìn gbọ́yìn, àwọn sórí tó súnmọ́ ni. Àwọn Ṣàngó kan ti wà before Muhammed tẹ́yìn, Muhammed Jesus Christ tẹ́yìn sọ yìí, táyé pé irúnmọlẹ̀ ni wọ́n. Tí wọ́n sì wá ń lọ, àwọn míì wá ń dé tí wọ́n bá wọn jó kọ. Wọ́n wá sọ̀rọ̀ pé ẹ tó wá ṣe kíní kan kún ó bẹ́ẹ̀rì ẹ̀ sógun bọ́nà ipò owó yẹn, òwe Yorùbá ni.
Orí yeye ní mògùn.
Ewu ni yóò mi mògùn.
Tàìsẹ̀ ló pọ̀.
Ta ìṣẹ̀ ló pọ̀.
Anábì ọ̀tán sójú ogun. Wọn láwọn mùsùlùmí wọn ń gé orí èèyàn ní Maka, héw héw héw. Ṣé àwọn tí ń bẹ́ orí wọn sídìí Ògún láyé jọ̀hún, kí ni wọ́n ṣe? Ẹ rí pé ìkà ni wọ́n. Wọ́n bẹ́ orí èèyàn sídìí Ògún, Ògún tí wọn ò rí, tí ò lè sọ̀rọ̀, wọ́n bẹ́ orí èèyàn sídìí Ògún. Ní Yorùbá fi sọ yí pé orí yeye ní mògún, tàìsẹ̀ ló pọ̀. Àìmọye èèyàn tí ó ṣẹ̀ tí wọ́n bẹ́ orí ẹ̀ sídìí Ògún.
Mi ti débẹ̀ bọ̀, ẹ ṣe ń sáré clear nìyẹn náà. Wọ́n sọ pé orí yẹ wípé nípa Yorùbá táwọn Amẹ́ríkà wọn mọ̀ sọ tán ẹ̀ wípé ṣé anítàn tó ṣe tó báyẹn náà ní pé ṣé bí Yorùbá ló lórí mi ní Ògùn, ta ìṣẹ̀ ló pọ̀. Láyé àtijọ́, béèyàn bá ṣẹ̀ bí kéèyàn pààyàn ní ìsìn, èyí tí wọ́n fi lọ waste òkú ẹ̀ ń wà lọ ọbú wà ní láwọn kẹsẹ́ gbogbo olú àwọn olùkọ́ kan ni ọbú wà ní kan lọ bórí ẹ̀ fógun, tá lọ bórí ẹ̀ fún Ògún. Ṣé èyí wá túmọ̀ sí wípé, ṣé èyí wá túmọ̀ sí pé Ògún ó kàn lọ pààyàn lé, ó kàn lọ pààyàn lé pé àbí èyí ń kàn mí pé àwọn bàbá kan bẹ́ yéèyàn sógun ẹni àwọn ni?
Ẹ̀ṣẹ̀ tí ó sì ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó
tó kún ó pa ni. Ọ̀sẹ̀ tó téèyàn ọ̀sẹ̀ tó ìbẹ̀rẹ̀ sógun láyé àtijọ́ yẹn, ẹ̀ṣẹ̀ tó kún ó pa ni, kẹ́kẹ́ ó kàtàyè lọ tìyẹn lórí Ògún. So tá a bá ń sọ̀rọ̀ case, tá a ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, kò síbi tí ó sì kárí ayé ni. Àwọn èèyàn mọ́ wà tí a pé wọ́n ń rọ́ wọ́n ń mọ́ tí wọn ò ní iṣẹ́. Ẹ wo tí wọ́n pé wọ́n lọ bẹ̀rẹ̀ wọn sógun láyé ìgbà náà, ó náà fi pòwe pé orí yé mọ̀gùn, ta ẹ̀ṣẹ̀ ló pọ̀. Ta ẹ̀ṣẹ̀ ní Saudi náà nísìnyí báyìí, níbi tí báwọn náà ń bẹ́ rí ni orí yé níbẹ̀ náà, ta ẹ̀ṣẹ̀ pọ̀ ń bẹ̀ náà. Àwọn ọmọ wa ní Saudi, àìmọye ọmọ wa tán ti bẹ́ orí ẹ̀ Saudi.
Bí ṣinṣin kọ́gò fẹ́ bọ́mọ sẹ́sùn tó jẹ́ ọmọ Yorùbá, mo sì tún rope ọmọ ṣẹ́ wípé ó fẹ́ jí nǹkan àbíyàn kan tó sáfi tí tọrọ sáfi já síkú Saudi. Wọ́n ti pa àwọn ọmọ wa obìnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tàbí kí wọ́n ló gbé cocaine.
Tàbí kí wọ́n ló gbé cocaine, tàbí kọ́gọ́ lọ di cocaine sínú ẹrù ọmọ ṣẹ́ rẹ̀ torí pé ó rí pé ọmọ yẹn ti yarí pé kó mọ̀ bò sùn mọ́. Ẹ wá dúró orí jẹjẹ tó wà lọ́dọ̀ tiwọn náà. Àwọn sì tún bẹ́ẹ̀ dídì sìn sáà bẹ́ẹ̀ dí mọ́. Àwọn sì tún bẹ́ẹ̀ dídì sìn sáà bẹ́ẹ̀ dí mọ́. Tó ìtàn sọ̀rọ̀ pẹ̀lú orí emílmọ̀gùn ta ẹ̀sẹ̀ tó pọ̀ nìyẹn pé ẹ gbogbo láyé àtijọ́ wọ́n kàn bẹ́ẹ̀ lóyún sógun áwò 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 áwò.
Ta ni ó wá kú nílùú mọ́?
Ta ni ó wà kúrú mọ́? Ta ni ó bí irú wa yìí? So mo clear ní tó dùn bàbá yẹn wípé fídíò yẹn ó delay, wípé fídíò yẹn ó ti wá ní bí i on 10, àwa lọ ṣe fídíò nígbà tí Alhaji Muideen ṣẹlẹ̀ tán ní on 20 bá àwa lọ ṣe. So ìgbà táwa dẹ̀ ṣe, àwa ṣe láti pọ́n wọn lé ni pé kì í ṣe gbogbo mùsùlùmí ni wà písù o. Gbogbo mọ́ sí ń pariwo kiri àwọn ò pa ẹni pé táwọn emir kìlókọ̀ ẹ̀ ọ̀kanlẹ́ná tí wọ́n sọ pé àwọn ò pa, àwọn ò ṣe gbá, àwọn ò ṣàwo. Ẹ rí wípé ìgbà yẹn làwa post fídíò yín pé ẹ mọ̀ rí táwọn yẹn pé gbogbo mùsùlùmí gbogbo wọn ṣe ní ẹ mọ̀ rí gbogbo mùsùlùmí báwọn ṣe rí o. Akégbàgòdì yàtọ̀ sí wọn o, kì í sára àwọn aláta kẹ́tẹ́kẹ́tẹ́ o. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní kí Akéwùgbà Gold nínú fídíò yẹn pé bàbá sí báyìí, wọ́n ní ẹ̀yà fọ́tò àìwọ̀ ọ̀rọ̀ tán sọ báyìí, wọ́n ní àti wá ṣe gbọgbọ́n báyìí, fagọ̀ díẹ̀ kún o, èèyàn mọ́ fọgbọ́n díẹ̀, fagọ̀ díẹ̀ kún o. Kódà ìgbà tá a tún lọ, wọ́n tún bá ya fọ́tò, wọ́n tún kówó fún wa. Ṣé ọ̀rọ̀ àìdáa wa nù? Ṣé ìwà èèyàn gidi tẹ́ ẹ wá wù, ṣé òun ló wá ń bí àwọn mùsùlùmí inú? Ètí mú àwọn mùsùlùmí yòókù tó jẹ́ alákatikítà àwùjọ mẹ́sẹ̀jì mu rẹ̀ direct sí nǹkan fẹ́ǹsì ni pé Akéwùgbà Gold kan rí ẹ bú bú bú, àbí wọn àròyìn ìṣẹ̀sìn yìí dáadáa. Ṣé mi tá à ń sọ pẹ̀ sí náà nu? Ìtàn sọ pẹ̀ náà nìyẹn náà. Tẹ́yìn bá tún wá dúró, tí a dúró pé ẹ jẹ́ ká fọmọ yẹn léṣe, ká ṣe léṣe, bóun ni ó ṣe rí? Pọ́ǹtì ẹlẹ́ẹ̀kejì ni wọ́n sọ wípé ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ yẹn tán, tán ti sọ̀rọ̀ yẹn tán pé ẹnìkan kan kò jáde bú ṣẹ̀ṣẹ̀ mọ́, wípé mi mo tún wá ń jáde, mo tún wá lọ sọ ọ̀rọ̀ nípa sórí Rasulullah Ànábì Muhammad, wípé ẹnìkan kò jáde bú ṣẹ̀ṣẹ̀ mọ́. Fídíò tí Saheed bá ti fídíò bá ṣe ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ní Saheed Shittu mọ́ bú ṣẹ̀ṣẹ̀. Mo gbọ́n ọmọ Saheed Shittu sọ, ó sọ débi wípé bàbá oníṣẹ̀ṣe kan ló sọ fún un pé kí wọ́n mọ bú wọn, pé kò sí nǹkan tí wọ́n ṣe. Mo sì mọ̀ pé Ṣèyí Akéwùgbà Gold nítẹ̀yìn lọ́gùn fún nìyẹn, pé tipátipá lẹ̀ sí lọ́gùn fún pé ẹ má jẹ́ ká bú tiwọn, káwọn ọmọ bú tiwa, nítẹ̀yìn lọ́gùn fún nìyẹn. Ọdún kéègbé yẹn lèmi lè mọ fún lẹ́sí o. Àwọn ọmọ kéékèèké tó jáde tán sọ̀rọ̀ sọ́tọ̀ fídíò 1 lé 50, ẹ pé mi fẹ́ nìyẹn kan lé sí mọ́, but ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà làwọn èèyàn fẹ́ gbóhùn yín. Kí wá ṣe òun nìkan, kí Saheed Shittu nìkan, mufti wo àbí kí ló kọ ẹ̀, mufti náà ni òtún yẹn tún jáde, ó ní ìṣẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ ṣe ó láṣìṣe ni after gbàtọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ náà ni o.
Ẹ jẹ́ kó kálukú ọmọ ní wípé ìṣẹ̀ṣe àṣìṣe ni, ìṣẹ̀ṣe àṣìṣe ni.
After gbàtọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ náà ni o. Jamia sọ̀rọ̀ wípé ẹ̀ṣẹ̀ṣe àwọn ọmọ rí fín, àwọn onímọ̀ bu gbogbo wọn sọ̀rọ̀ láfter gbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà ni o. Torí wọ́n ti rẹ̀ mí bí aláṣejù pé ẹ tó ti yẹ kó lọ́mọ bú ẹ̀sìn àwọn mọ́. Ṣé Akéwùgbà Gold ẹ̀rìn dààmú, mo nífẹ̀ẹ́ yín gan, tí mo sì promise ara mi wípé Ṣèyí Akéwùgbà Gold mi ní fẹnu àbùkù sọ̀rọ̀ yín mọ́, àti wípé tí nǹkan bá ti àdùn mí gan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ́jọ́ yẹn pé tí nǹkan bá ti àdùn mí gan, ipò yẹ kí n pè yín instead máa fi sọ̀rọ̀ sí yín, torí ọwọ́ àlàáfíà tẹ̀ ẹ̀ nà ni, torí ọwọ́ àlàáfíà tẹ̀ ẹ̀ nà ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ at worst, mo ó tẹ́ mi lọ́rùn kí n wá nọ́mbà yín tó yẹ tẹ̀ sí wá nọ́mbà gan, ó wà lórí fóònù mi pé kí n pè yín pé à nǹkan báyìí èmi náà sì wá sí tán àti mọ́ fún gbogbo ẹ̀ lésì o, láti pé àwọn tó jáde pọ̀ tí mi ò rí fún gbogbo wọn lésì, but yín tá a fẹ́ ni wípé irú ẹ̀yin tẹ́já gbà lágbó wá sí, ẹ̀yin ìwúrẹ̀ bá wọn, ẹ̀yin ìwúrẹ̀ sí lára wọn tẹ́lẹ̀ náà, ẹ̀yin lẹ́kàn, ẹ̀yin kàn kó ẹ̀kàn múra yín bá àwọn alákatakítà ń bá wí ni, àwọn alákatakítà ń bá wí wọ́n mọra wọn. Ẹ̀yin ní làákàyè gan, Akéwùgbà Gold ní làákàyè gan, ó ní làákàyè pé ẹni tó ṣe sáyẹ̀nsì táyé pé ó mọ owó yóò mọ mú sáyẹ̀nsì wọnú Islam, ó dẹ̀ mix ẹ̀ papọ̀, ó dẹ̀ túbọ̀ ó dẹ̀ dúbọ̀ láti àwọn èèyàn. Ṣerú ẹnìkan tí ò lè dáyàwó kan ní tó níyàwó kan tẹ́ pé ìyàwó kan tó ní ó ní tí ó kọ́ lẹ̀ ní àwọn yẹn ní àwọn kọ̀ǹtò ẹ̀yin tẹ́ ní obìnrin tó pọ̀ tẹ́ ẹ ọpọlọ tẹ́ fi ń lò láàrin wọn.
Mo ní mo ti ẹ̀dùn pẹ́ sọ tínú yín jáde, torí gbogbo pẹ́sẹ́ àmì yẹn tó ń ṣẹlẹ̀ lábẹ́ tẹ́pẹ́ àwọn ọmọ oníṣẹ̀ṣẹ̀ nínú Islam náà ló ń já wa pé nǹkan báyìí tó ń lọ, nǹkan báyìí tó ń lọ, nǹkan báyìí tó ń lọ. Torí pé yìí náà tó torí pé ẹ tó dáa, èyí tá a tó sọ jáde, torí pé ẹ dáa ni. Ipe ta lọ́lọ́run, ipe tó ipe tí ta lọ́lọ́run ṣe báyìí báyìí, èyí tá a tó sọ jáde torí pé ẹ dáa ni. Táyà sọ jáde báyìí ní ìsìnbó lè mẹ́sì mu. Ní táwọn ẹ̀dẹ́ ìwà ń pa yín náà nìyẹn tán fi sọ pé àṣe Sheikh Akéwùgbà Gold yìí ó yàtọ̀ o. Ó lè mẹ́fì promise ara mi pé irú ẹni yìí lè sọ̀rọ̀ sí mi, lè sọ̀rọ̀ sí láíláí, torí pé ẹni tó ń wá láàfíà ni. Àti pé láti ilẹ̀ Sheikh Akéwùgbà Gold ò kì í bú ẹ̀sìn ìṣẹ̀ṣe dáìsí bluetooth, kò kì í bú ṣẹ̀ṣe. Èmi náà wà ní sọ̀rọ̀ mọ́ tí àwọn àáfàá yín ò bá ti sọ̀rọ̀ mọ́. Mi wá sọ pé gbogbo àáfàá, mi sọ pé gbogbo àáfàá Tí àwọn àáfàá yìí bá ti bú ṣẹ̀ṣe mọ́, mi wá kódà mi wá sọ pé gbogbo àáfàá ọ̀sẹ̀ ń pé ọlá pé èmi ti tàn, òdò mi ti tàn, gbogbo ayé ti ń gbọ́ mi ni mo ṣe ń sọ̀rọ̀ ní làwọn àáfàá ńlá ńlá fi fún mi lésì.
Wọn bá ti bú ìṣẹ̀ṣe mọ́.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ìtọ́ ẹni tí ó sọ̀rọ̀ tí tẹ́ fún lésì ẹ̀ kọ́ òbí ẹni pọ́nmọ́ kan sọ̀rọ̀ ni pé torí pé àwọn yẹn ti gbọ́ tèmi náà fẹ́ wí, èmi náà ti relevant inú ayé ni mo ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn náà lẹ́sìn fèsì pé báyìí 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 báyìí. So ṣe láwọn ọmọ kéèké tí ò tí relevant inú ayé yẹn tẹ́ bá sọ̀rọ̀ tẹ́ bá bú ṣẹ̀ṣẹ̀ mi ní dá sí. But ẹ̀yin táwọn yẹn ti ń gbọ́n tẹ́ fẹ́ wí, tẹ́ bá ti bú ṣẹ̀ṣẹ̀ máa bá sọ̀rọ̀, àfi tá a pọ̀ máa lẹ̀mí lókun, wọn ò bí àmì dàkí mọ́ sọ̀rọ̀. Mi ì lè rí sí yín Akéwùgbà Gold o, mo nífẹ̀ẹ́ yín gan o, but mo fẹ́ ká yẹ ṣàtúnṣe. Àwọn bàbá Muyideen tipẹ́tipẹ́ bó ti pẹ́ tó ń di wá sí, mo lè sọ̀rọ̀, mo ṣe wá sí, mo sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀. Farouk Kíjìpá kì í sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀. Muyideen ní ọ̀fà mo sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀, ó kúndà sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀ kí n dá sí mi sọ. Ẹ̀mí àwò táwọn fẹ́ sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ làwọn fi mọ́ ta yín. Saheed Shittu ọ̀kan lọ́mọ tó máa sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀ mọ́. Mo mọ àfáà tí sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀ táwọn náà pọ̀, táwọn yẹn bá sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀ mọ́, ipa ọmọ kékeré kan sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀, ọmọ tí ó relevant mi ò lè dá lóhùn. Ẹ àìmọye àwọn tó jọ ń ṣẹ̀ṣẹ̀ náà tó ń mo tún lọ ń ṣẹ̀ṣẹ̀ táyé pé yóò mọ bú gbé ogun ẹ̀sìn pé báyìí ni, torí wípé àwọn èèyàn tí mọ gbọ́ dáadáa, kò ní followers, àwọn èèyàn ò lè rí. But torí pé àwa ti ní followers, àwọn èèyàn ti ń tẹ̀lé wa, àwọn èèyàn ti rí wa, lẹ́yìn náà ṣe lẹ́sìn site wa pé ẹni yìí ó ti ń bá Islam jẹ́. Torí pé àwọn èèyàn ti wò pé ta Ọlọ́run, ẹja tó gbọ́n tí ó wì, ẹja tó gbọ́n tí ó wì. Then wọ́n tún sọ̀rọ̀ kan torí mi ò ní lè bú yín, but ó dùn èmi wípé àbí ta lọ́lọ́run, àbí torí owó tó rí Facebook ni. Èmi ò lówó ṣe Facebook, ìmọ̀ bóyá ó ń fẹ́ yín lówó Facebook, fẹ́ mi lówó rí o. Ìgbà wa náírà Facebook rí, mo fọlọ́n ṣe lẹ́yìn ìgbà wa náírà Facebook rí, ìmọ̀ bóyá ó ń fẹ́ lómi lówó, mi ò gbà wa náírà Facebook rí. Ike ẹ torí pé ẹ torí owó tó rí bẹ́ẹ̀ lóyún òfin ṣe kínní. Then kí tí wàá parọ́ kan fún yín, bọ́lọ̀ ṣe kè, bọ́lọ̀ ṣe dé mi mo ṣe wà yìí o. Èmi ò bẹ̀rù bóyá kí n bọ́lọ̀ ṣe dá mi ni mo ṣe wà yìí. Bí Ọlọ́run ṣe dá mi mo ṣe wà yìí. Nígbà tí mo bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì mi, mo fi Ọlọ́run dá mi ṣẹlẹ́rìí, mi mọ babaláwo ẹyọ kan báyìí. Tí mo sì bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì yìí kò tí ì pọ̀dún 2. Kí ẹ mọ̀ ṣe Ọlọ́run, mo fọlọ́run ṣẹlẹ́rìí, mo ìwà mẹ́sẹ̀jì sọ àbí kọ́dún 2 ni, kò tí ì pọ̀dún 2, kò tí ì pọ̀dún kan àbọ̀ tí mo bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì yìí. Bọ́lọ̀ ṣe dé mi mo ṣe wà yìí. Mo bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì lọ gbogbo rẹ́kọ̀dù bẹ́ẹ̀ lọ Facebook làkọ́ta tí ó kọ́ bẹ̀rẹ̀. Facebook ẹ lọ Facebook mi, kò tí ì pọ̀dún 2 tí Facebook mi ti exist.
Kò tí ì pọ̀dún kan àbọ̀.
Kò tí ì pọ̀dún kan àbọ̀ tí mo ti ta Ọlọ́run bẹ̀rẹ̀. Nígbà mo sì bẹ̀rẹ̀, mo fọ́nà ṣẹlẹ́rìí, ìmọ̀ babaláwo kankan, ìmọ̀ babaláwo kankan, ìmọ̀ oníṣẹ́, àwọn oníṣẹ́, àwọn tí mo mọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ nínú fíìmù tí mo di babaláwo, mo mọ̀ bẹ́lẹ́ ẹlẹ́bùbọn ìpè wọn kàn wà nínú fíìmù ni, àwọn tí mo mọ̀ nìyẹn pé gbogbo àwọn tó sì ń ṣe fíìmù tó mọ́ ṣiṣẹ́ ṣe, wọn èé fi pọ́n ṣẹ̀ṣẹ̀ lé. But òtítọ́ tí mo ṣe, òtítọ́ tẹ̀mí tàn mọ́lẹ̀ sí nínú mẹ́sẹ̀jì mi ló gbé mi pàdé àwọn babaláwo. Tó wájú pé àgbo àwọn babaláwo pé ah ta lọ́lọ́run, ọmọ yìí, ah òótọ́ ló sì ń sọ o, torí pé òtítọ́ ń fi sọ̀nà ọ̀dọ̀ tiwọn ni. Torí but kẹ́wẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ yóò lẹ́rẹ́ pé àwọn babaláwo ní ń gbé, àwọn babaláwo ní ń pọn irọ́.
Àwọn ló ní mọ bú wa.
Àwọn ló ní mọ bú wa. Babaláwo kan ní bú yín o. Mo fọlọ́n ṣẹlẹ́rìí, ìyìn mọ́ babaláwo kankan tí mo bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì mi. Èmi kàn òtítọ́ yẹn kàn balẹ̀ sómi sẹ́mi lórí ni, mo sì ń sọ, mo sì ń sọ lọ. But ó kàn wá favour àwọn babaláwo ni, torí pé àwọn ló wà peaceful jù. Ṣùgbọ́n nínú ìwé, nínú bẹ́ẹ̀ sí bí mùsùlùmí ṣe mọ́ sí wàásù àti Kírísítẹ́nì ṣe mọ́ sí wàásù, àwọn babaláwo ni wọ́n sọ pé mo wà peaceful, pípa àwọn ló ń dà lóru. But nínú ìmọ̀jìnlẹ̀ táwa ṣe, nínú ìwádìí táwa ṣe, tá Tá a gbọ́ tí wọ́n tá a gbọ́ sí wa rí pé àwọn people yìí wọ́n wá pèsè pé bóyá ẹ sọ̀rọ̀ pé ẹ ṣe ń bú wọn gan, mo ò sọ̀rọ̀. Ó là á fi dìde pé nígbà tí pé àwa la nílẹ̀ yìí, ilẹ̀ àwọn bàbá wa ni. Àwa tá a dé ní ìsìn o, ìyìn mẹ́mí o, ìyìn tó lè mọ́ mi sọ̀rọ̀ mọ́ ni pé káwọn àfa ńláńlá yẹn náà kó mọ́ sọ̀rọ̀ sí ẹ̀sìn mọ́. Káfa ńláńlá ẹkú ti ní fọ́lọ́wà ní táwọn yẹn fẹ́ gbọ́ ẹ ti, ní táwọn yẹn fẹ́ sọ tẹ́ fẹ́ sọ ẹ ti mọ̀, ní tí wọ́n gbọ́ ẹ ti mọ̀, ẹ mọ̀ fún ẹ̀kàn mọ́ ẹ̀kàn avoid ìṣẹ̀ṣe. Kẹ́ kálukú kẹ́ ẹ mọ̀ sí neutral message yín lọ, kí mi ní mọ̀ sí neutral message mi. But àwọn tó jẹ́ èèkàn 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 yìí tẹ́ ń bá fi lè bẹ́nu bá ṣẹ̀ṣe, ah, èmi náà sọ̀rọ̀ sí wọn o, eyín ni ò lè ṣẹlẹ̀ o. Àbí a rò pé ẹ ẹ but ìtọ́ tí pọ̀pọ̀lọpọ̀ wá ń wá ni pé ẹ kí wọ́n sábà bí wọ́n ṣe panita Ọlọ́run yẹn, táwọn ti panita Ọlọ́run, káwọn mọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ báwọn ṣe ń ṣe tẹ́lẹ̀. Ìyẹn story time yẹn ti lọ o. Time yẹn ti lọ pé ẹ yóò mọ̀ sọ̀rọ̀ lọ, táyọ̀ wá panita Ọlọ́run, time yẹn ti lọ. Ẹ bọ́ ìbíyà babaláwo kan ló ń tì mí lẹ́yìn o, mo fọlọ́run ṣe lẹ́rìí yìí mọ́ babaláwo kan, ìyìn mo ní ṣẹ̀ṣẹ̀ yẹn kan ní mo bẹ̀rẹ̀ message mi. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn kọ́ fans tó ti tẹ̀lé mi látàyè wà Facebook. Nígbà tí message fẹ́ fún àwọn babaláwo, àwọn babaláwo ló wá mi. Bí a ọmọ yìí, ó sì ń gbèsè sìgá. Irú mọ̀lẹ́ ló dìde. Kò sí ìyẹn kan tá a fẹ́ ṣe gbá yẹn lọ. Mo sọ fún pé tí mo bẹ̀rẹ̀ Facebook kì ju ọdún kan àtòṣù 2 lọ. Tí o gbà yìí sì ti ń gbọ́. Torí pé àǹkà àwọn bàbá wa ni. Látìgbà náà, mò ń lọ, mò ń bọ̀, mò ń ewu, ẹ máa kí mi kú ewu láì fọ apá kan mi ni. Gbogbo bá ṣe ń sà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo bá ṣe ń sà, gbogbo àwọn àfa kékeré ṣe ń sà náà là ń rí. Ẹlòmíì tó wá sà, bọ́ tó sà wọnú ilé ibi tí mò ń gbé à ń rí. Kábíyèsí Olódùmarè, ìyìn ní nǹkan kan. Ìyìn ní nǹkan kan lẹ́yìn sáà mo bà tèmi jẹ́. So Sheikh Akeugba Gold, in fact, mo inú mi dùn o, torí pé ẹ sọ̀rọ̀ yẹn jáde. Ṣùgbọ́n ìwà tẹ́ ẹ wù, bọ́mọ ọkùnrin ṣe máa wù, bọ́mọ ọkọ Yorùbá ṣe máa wù àlẹ́ ṣe wù wá. Ẹ má regret lórí pé ẹ má jẹ́ kó jẹ́ ìdánilẹ́bi fún yín lórí pé ẹ wá rí ta lọ́lọ́run, àyè wá bá ìyàwó rán, ẹ wá dìmọ̀, ẹ embrace ẹ, ẹ bàjá, tó tẹ́ ẹ bàjá, gbogbo bẹ́ẹ̀ sì bá mi jẹun lára àwọn tó tún tẹ̀lé mi kan tó ti, wọ́n tó ti gbà fún yín látara ń tẹ̀ ṣe. Mo fọlọ́n ṣẹlẹ̀ rí. Báwọn tí ń ṣe wá ń pè yín pé ẹ lọ ẹ bàbá Akeugba Gold, ẹ disappoint wa, ẹ
Wọ́n tó ti fún yín ló kọ mí báyìí.
Ẹ wọ́n ti fún yín lóko yín báyìí, Ọ̀rúnmìlà náà tó fún yín báyìí, bàbá rẹ disappoint wa o.
Mùsùlùmí ayé, ẹlẹ́sìn Christianity, ẹlẹ́sìn ìbílẹ̀, ọmọ ìyá ara wa ni wa, mo tó maintain ẹ̀. Mo ti rẹ́ nìkan tó ti lẹ pósítà kan jáde tó ní Akeugba Gold, we are coming for you heavily. Ṣé ọ̀ràn ayakìlà wàá bá mi ní àbọ̀ ọ̀ràn? Ìyàbírò àwọn àfa àwèrè wo ni akáyè? We are coming for you heavily. Kí ló ń rán bọ̀? Ojú kọ́ bó orí kíní kọ́ sọ̀sọ̀kúsọ̀ kó sì wẹ̀ wọ́n lọ ni. Kódà bó o pa lówe, máa arrest ẹ̀, máa dẹ̀rẹ̀ ẹlẹ́wọ̀n. Kí ni tá à ń torí ẹ̀ ṣiṣẹ́ fún? Kí ló dé? Ó kọ sórí kíní yẹn, ó ní Akeugba Gold, Ọ̀rúnmìlà of Islam, we are coming for you heavily. Ṣé ẹ mọ̀ pé n tó sọ yẹn ó ti rán ara ẹ̀ lẹ́wọ̀n? Kódà bó delete, àwa ti download everything. Wàláhì, ó ti rán ara ẹ̀ lẹ́wọ̀n. What do you mean by you are coming for me heavily? Adúrú àwọn ọ̀dọ́ tó rí wọn ò pé wò ni.
Wọ́n ẹ disappoint wọn torí wípé wọ́n fẹ́ kẹ́ ẹ jà, ẹ wàá jà. Níta disappoint wọn nu. Bá ṣe ń pè yín sáyẹn mọ̀ pé bẹ́ẹ̀ làwọn kan náà ṣe ń pè mí fọlọ́ọ̀ ṣẹlẹ́rìí tó yẹ pé ta Ọlọ́run wọ́n dà lóhùn. Akeugba Gold náà wọ́n jàgídíjàgan lọ náà o, ara wọn ni o, wọ́n kàn pretend ni o.
Wọn ò tí ì rí majority ni o.
Wọn ò tí ì rí majority ni o. So àwọn yẹn ń pè yín, wọ́n fẹ́ máa mú yín, wọ́n fẹ́ àwọn alákatakítí pè yín, wọ́n fẹ́ máa sọ yín di alákatakítí mára wọn. Bẹ́ẹ̀ làwọn kan náà pè mí pé mọ́ dà wọn lóhùn, wọ́n kàn tọ́ ni o, kò dénú wọn o. Ṣé wàá rí pọ̀rọ̀ yẹn wá fẹ́ kó láì dìmọ̀ra wọn báyìí?
Ẹ̀yin ò sì torí ẹ̀ kẹ́ wá bọ́ síta pé wọ́n láì dá ní ìpẹ́ kan tán wá.
Ẹ ṣé mi bẹ́ẹ̀ ni ẹ ní dáàmú èmi wàá tó rẹ̀ kí wọ́n bọ́ síta pé aláàbí bí síta gbàgbọ́dọ̀ wọ́n yẹ kẹ́ wọ́n lẹ̀ kàn tó wà ní kálá ìdá ni èmi ti gbà fún yín torí pé wọ́n á lọ gbogbo message wọn á rí pé ẹ kí ẹ̀yin èbú ṣẹ̀ṣẹ̀ wọ́n á rí pé ẹ sì lára àwọn tí torí pé ẹ sì lára àwọn tá à ń takù, àlàáfíà ń bẹ lára yín náà lẹ fi rí wa, lẹ fi yọ̀ mọ́ wa. Táìpẹ́ wà láwọn tá à ń takù ni ẹ̀yin yọ̀ mọ́ wa, ẹ̀ sí lára àwọn tá à ń takù ẹ̀yin náà mọ̀. Sẹ́yìn ṣe ń bú àsìkò ẹ̀bọ́ọ̀nù mi làdí ni, sẹ́yìn bú Ṣàngó rí ni, sẹ́yìn mọ́ bú Christian ni, sẹ́yìn táwọn yòókù àfáà yòókù òfin nífẹ̀ẹ́ yín náà nù.
Ǹjẹ́ òun lẹ́yìn fẹ́ síwájú táyà pé gbogbo àwọn adẹ́bọ àti Kìrìsìtẹ́nì á parẹ́? Tẹ́yìn bá síwájú ẹ mọ̀ pé Kìrìsìtẹ́nì ọmọ ìyá wa ni, mùsùlùmí oníṣẹ̀ṣe ọmọ ìyá gbogbo wa. Ní tí ó sì jẹ́ kí wọ́n tí ó sì jẹ́ kọ́pọ̀lọpọ̀ gbà fún yín náà nu. Torí pé ẹ fẹ́ kálàáfíà, ẹ fẹ́ rẹ̀ pọ̀, ẹ fẹ́ rẹ̀ pọ̀, ẹ fẹ́ rẹ̀ pọ̀. Kò ní bá ṣe lè sọ́tò tí a tún jáde lọ́la báyìí, ṣèyí kàgbé tí a jáde lọ́la tí a sọ pé àìmọ̀jì ká búṣẹ̀ sí mọ̀jì kẹ́ ọ̀túnla ọmọ mùsùlùmí Saheed Shittu tún jáde. Àwọn tá à ń takù nìyẹn, kì í ṣe yín.
Ẹ̀mí àwo jáde.
Ẹ̀mí àwo jáde náà tí wọ́n sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀, àwọn ṣẹ̀ṣẹ̀ mo mú ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ṣe sáyìn bú ṣẹ̀ṣẹ̀ ní èèyàn bú ṣẹ̀ṣẹ̀ ní tí message ò lè fi dòyìn náà nìyẹn. Kò kí ṣe message yẹn, kò kí ṣe message tí àwọn tá à ń bá sọ̀rọ̀ mọ́ra wọn náà. Wọ́n á fẹ́ kọ́ yín mọ́ kí káwọn kó yín papọ̀ ni. Bámi Akégbágòdì ẹ̀ ní dààmú, orin yín ò ní burú. Inú mi dùn fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, tó tẹ́ ẹ bá sọ jáde èmi ò ní mọ́nú yín, but mo fọlọ́run ṣẹlẹ́rìí láì jẹ́ tí mo ti pàdé yín ni inú mi ti da sí pé ẹni yìí yàtọ̀ sí wọn. Èmi náà lọ wo bẹ́ẹ̀ sì sẹ́yìn wá rí pé máa yí gan sọ̀rọ̀ nípa technology, kò kì í bú ṣẹ̀ṣe, kò kì í ṣe kíní, kò í ṣe gbá. Ìwà tẹ́ ẹ̀ wù yẹn, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ràn bẹ́ẹ̀ yóò ṣe discriminate yẹn ní òtọ́ pọ̀lọpọ̀ mùsùlùmí lọ́rùn. Wọ́n fẹ́ kẹ́yìn náà mọ̀ discriminate ni. Tẹ́yìn bá sì wá discriminate, ẹ wá wo gbogbo àwọn tẹ́yìn ti fi kẹfẹ́ kó jọ, wọ́n fẹ́ kẹ́ ẹ da gbogbo ẹnu. Lára àwọn táwọn tó tẹ̀lé àwọn àṣẹ, àwọn kan tó sọ pé máa yìí ẹ lọ wo péjì mi jọ tá a ṣe fídíò yín tí mo sọ pé mo bá yín pàdé, ẹ lọ àwọn bóyá sọ̀rọ̀ àwọn péjì mi wọ́n sì ṣàdúrà fún yín. Tí báwọn tó sì pè fáwọn àfáà yòókù náà ló ṣàdúrà fún yín, wọ́n wà péjì mi, ẹ lọ síbẹ̀, ẹ lọ wò ó tá a fi fídíò yín síbẹ̀, àwọn yẹn ṣàdúrà fún yín péjì mi. Nǹkan kan mo fẹ́ ká ẹ ṣe kò wá káwọ́ kọ́ mọ káànú mọ kọ́ ta ló kọ́ mọ búyàn búyàn búyàn. Tẹ́ wá lè ṣe meeting láàrin àwọn àfa ńláńlá yẹn, ibùn ẹ̀ lè bá àwọn babaláwo gan ṣe meeting, ìfẹ́ tẹ́ ara àfàtẹ́ gbé lọ́dún náà nìyẹn, wípé àfẹ́kẹ́ nìyẹn kan kó bú ẹ̀sìn ara wọn mọ́ o, ló bá tán. Tí ẹ bá ti bú ẹ̀sìn wa mọ́, àwọn mi náà ní bú ẹ̀sìn yín mọ́. Even sẹ́ni pé mi àní mi àwọn àfa kéékèèké àwọn ò bá mọ bú ẹ̀sìn mi ní sọ̀rọ̀, but àwọn tó jẹ́ àfa ńláńlá tí ó gba ayé mọ̀, ibi tí wọ́n bá ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ jẹ́ lóde, níta kan fẹ́ ni pé kí wọ́n mọ̀ bú ṣẹ̀ṣẹ̀ wa mọ́, èmi ò dẹ̀ ní bú Islam ló bá tán. But tí wọ́n bá sọ pé àwọn ò ní, àwọn táwọn pé àwọn ò mọ bú ìṣẹ̀ṣe lọ, wípé ẹ bí Allah ṣe ní káwọn mọ̀ sínú, èmi náà mọ bú Islam. Ọ̀rọ̀ mi ò jù wá lọ.